Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀, ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Ẹbí mi léèrè o.
Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀.
Aha m bụ John Ojukwu, abụ m onye Anambra. Oh, sorry. Ohun tí mò ń sọ ni wípé John Ojukwu lorúkọ mi. Mo wá láti Nnewi ní ìpínlẹ̀ Anambra. Ṣùgbọ́n láti kékeré ni a ti gbé mi wá sí ilẹ̀ Yorùbá. Ogun ló lé àwọn òbí mi kúrò nílùú wa. Kódà a ò tí ì délẹ̀ Yorùbá tí bàbá mi ṣe ṣaláìsí ní Lọ́kọ́jà. Ọdún 2 péré la lò ní ìlú Èkó tí ẹ̀jẹ̀ ríru fi pa ìyá mi náà. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ aláàánú. Àwọn èèyàn gbà mí tọwọ́ tẹsẹ̀. Wọn ò jẹ́ kí n mọ̀ àlà pé ọmọ òrukàn ni mí. Pàápàá jùlọ Mr and Mrs Adeniyi, wọ́n dúró fún mi bí ìyá àti bàbá. Léyìí tí ọmọ wọn Ọpẹ́ Adeniyi dúró gẹ́gẹ́ bí àbúrò mi. Ìgbésí ayé mi ń lọ létòlétò pẹ̀lú ìrànlọ́wọ́ wọn. Ṣùgbọ́n nǹkan kan bẹ lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ. Òun ló kó mo kó mo rò ìtàn tí mo fẹ́ sọ yìí wá. Mo ti rò pé ti jáde ni mà.
Ó ti òun mo ṣì ń dẹsẹ̀ dúró díẹ̀.
Okay.
Ó máa bá mi lọ sí ibì kan lọ́la.
Ibo nìyẹn mà?
Ó máa bá mi lọ sí school tó Ọpẹ́.
Oh, ọ̀la.
Fún PTA meeting wọn.
Tomorrow is fine. Mi ò ní lọ school lọ́la 'cause mo ti fẹ́ parí project mi.
Ah, good. Nídàájí ọ̀la èmi ń lọ sí factory, mo fẹ́ lọ kó ọjà.
Oh.
Ó máa ní láti lọ fún mi. In case tí wọ́n bá ní kán dáwó, torí ọ̀rọ̀ àwọn tíṣà yẹn kò ń ju owó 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 lọ.
Chai! Mummy, kò rí bẹ́ẹ̀ o. Ṣé mọ̀ pé fún ìlọsíwájú àti ìdàgbàsókè iléèwé náà ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. And that is why they call it Parents Forum.
Nǹkan tó bá wù wọ́n ni kán sọ. Nǹkan tó concern mi ni pé kó lọ, kó gbọ́ nǹkan tó máa sọ lọ. Ó mọ Mrs. Fashina.
Yes. Ah, ah. Ẹ ti gbàgbé pé mi ni mo lọ fún open day last term ni.
Tó bá ti rí, sọ pé látọ̀dọ̀ mi ló ti wá.
Okay.
Gbogbo nǹkan tó bá involve lórí owó àbí other things lórí Ọpẹ́, kò tètè jẹ́ kí n gbọ́.
Okay.
Wá gbọ́ o, má jẹ́ kí daddy mọ̀ pé mo lọ.
Ah, why? Ṣé bí wọ́n ní kọkùnrin réjò, kóbìnrin péjò, ṣebí péjò má ti lọ ni.
Ah, ẹ máa gbówe lẹ́nu ọmọ Yíbò.
Èmi máa ti di Yorùbá bọ̀, ẹnu yín náà mo ti ń pì kẹyọ kọ̀ọ̀kan tí mo ń jù yẹn.
O ò sanwó ẹ.
Ẹ má worry, Ọlọ́run á jẹ́ n tó sọ mà.
Àmín, àmín, àmín. Kò mí ṣọkọ lọ.
All right, máa lọ mà.
Okay, ó dà.
Bírú kí ni gbogbo wàhálà ìgbà mi sí? Ṣé mi nìkan ni màá kọ́kọ́ lọ sí school ni? Wàhálà tó lù ẹ́ ti ṣe láti year one, ó tún wá fẹ́ ṣe project, ó dẹ̀ tì. Ẹ́ kò sí nǹkan ẹyọ kan báyìí tó rọrùn rí. Ẹ́ ṣé mi wá ní ṣe project ni? Àbí kí ni mo fẹ́ pẹ́ ẹlẹ́dàá mi fà báyìí tó lọ náà?
Bọ̀dá John, kí ló dé tẹ̀ ń dá sọ̀rọ̀?
Kò sí.
Kò sí nǹkan kan. Kí ló wá ṣe yín tẹ́ fajúro?
Ọpẹ́.
Kí ni?
Ṣó lè believe pé títí di bí a ṣe ń sọ̀rọ̀ ẹ̀mí tí ìrówó tí n fẹ́ fi parí project mi?
Ẹ ṣe bí mummy.
Ìwọ ò tiẹ̀ ní rò pẹ́ méjì rárá. Everything báyìí. Ẹ ṣe bí mummy, ẹ ṣe bí mummy. Ah, how many times will I bother her for money in one week? Àbí last week ọ̀nà ṣe fún mi 5K.
Come in now. Eh, this is even the right time you can ask her for what you want. This thing is important.
No, no, I can't.
Ah, you can't.
I Eh.
Okay, let's do it this way. I will go and ask her myself.
Don't even try it. Kí ló máa sọ pé ó ṣẹlẹ̀? Báwo ló ẹ̀hẹ́n náà?
So simple. Màá ní, ah, mummy o, first born yín ń ronú o. Wọ́n sọ pé àwọn ò rí project àwọn ṣe torí owó o.
O kì í serious. Tí ọba tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ tó ní weight bẹ́ẹ̀ yẹn, ṣé bóyá máa sọ, mummy o, mi ò ní kinní kan o. Tó bá fẹ́ fúnyàn lówó gan ní fúnyàn lówó because you are not serious.
Bí mo ṣe máa ṣe nìyẹn, máa ṣe bá.
Man, don't bother her.
I've done it already. Ẹ ṣáà tújú ká tẹ ṣojú bíi kinní báyìí. Ó yẹ rẹ́rìn.
Lọ change uniform.
Ẹ rẹ́rìn.
O article mi.
Ẹ̀rí.
Mo fi mí lẹ̀ ọpẹ́.
Ẹ̀rí jọ.
Mo fi ń ronú tiẹ̀.
Mọ irọ́ ronú kọ́.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájà jẹ ẹjọ́ yẹ sí rè.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájà jẹ ẹjọ́ yẹ sí rè. Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájà jẹ ẹjọ́ yẹ sí rè.
Bọ̀dá John, ẹ burú gan-an o.
Kí ni?
Ah, kí ló tẹ̀ ṣe jẹ́ kí ìyàwó yín wá lọ́jọ́ kan?
Ìyàwó mi lọ. Kò sí ìyàwó kan. And besides, I've not found one.
Hey, you've not found one.
Eh.
Ní gbogbo Unilag, ẹ rí anybody? Àǹtí tó sì ń kọ́.
Ha.
Kí ni?
Tosin is just a friend.
Ah, Friend, friend.
My academic friend. Kí ni?
Academic to bed.
You are not serious.
Yeah, ẹ ṣáà tètè mú Ah, èmi.
Your mind is so dirty. Eh.
Ọwọ́ mi máa rẹ́ ó funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rẹ́ ó.
O lè ṣe.
Ẹ bá mi wá yé, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Ìfẹ́ mi, ẹ bá mi wá o. Àní ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Ẹ bá mi wá, ìfẹ́ mi, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Kò sóhun tí mi ò lè fi wá ìfẹ́ mi, kò síbi tí mi ò lè wá dé, onítèmi ni. Kò sọ́nà tí mi ò lè gbà wá, apọ́nbẹ́pọ̀ rẹ́ mi o. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá lọ o. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ẹ bá mi wá o. Tèmi ní tirẹ̀ lọ́jọ́kọ́jọ́, lọ́jọ́kọ́jọ́ o. Tirẹ̀ ní tèmi, ìyàwó mi, Àyọ̀ká. No circumstances can change my opinion to you. Ẹ bá mi wá rí, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Aya mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ẹ bá mi wá o. Bí mi ò rí ẹ, mi ò lè sùn rárá, olómi, olómi o. Bí mi ò rí ẹ, mi ò lè jẹ ohunkóhun. Baby, I'm incomplete without you. Dákun, pè mí lórúkọ, fà mí nírun mú. Já ríra wa fín o, bèbí mi o. Níbo ló wà o, olómi o? Ẹ bá mi wá, ẹ bá mi wá, ìyàwó mi. Hey. Ìfẹ́ mi, ìfẹ́ mi.
Mommy, mommy, mommy.
Ó ṣe báyìí fún mi báyìí.
Guess what?
Kí ló dé?
Okay. Orúkọ mi ti jáde ní finalist Unilag.
Ẹ o.
Bẹ́ẹ̀ni. Kódà gan, accounting ní course tí wọ́n fún mi.
Praise the Lord. Ah, John ti sọ fún mi tẹ́lẹ̀, ó ní mark ẹ̀ wọ cut off, so mo ti ń ní feelings pé ó likely kò wọlé.
Ṣé ti ẹ̀ rí, bọ̀dá John try gan. Ah, no, wọ́n try gan o.
In fact, tí lásìkò tẹ̀ ń ṣe exams yẹn, ṣe ló máa dàbí pé ẹjọ́ ń ṣe, ó máa máa tẹ̀lé e kiri, a máa pè mí lọ́hùn, "Mummy, ó kù 5 minutes o, àwọn fẹ́ẹ́ dé." Mi ní, "Ah ah, ilé ìpọ̀."
Ah, bọ̀dá John try. Wọ́n kọ́ mi ní mathematics lọ́sàn-án. Wọ́n kọ́ mi ní further math láàárọ̀. Wọ́n kọ́ mi l'accounting. Dórí dórí English, kí ni wọ́n kọ́ mi tán? No, wọ́n tẹ̀ try. He really tried.
Èmi wá ń gbàdúrà fún pé kọ́lọ́run kó bá mi dúró tì ó. Ṣé orí bó ṣe ń serve yẹn, nígbà tó bá máa ṣe tán báyìí, iṣẹ́ gidi lọ́lọ́run máa bá mi fún.
Àmín. But mummy, bọ̀dá John lucky gan-an o. Àná wọ́n ní luck. Tí wọ́n fi post wọn sẹ́kọ̀ọ́. Nǹkan tó jẹ́ pé àwọn míì, wọ́n kàn máa gbá wọn kiri, wọ́n máa sọ wọn kiri bí òkò ni. Wọ́n á gbẹ́ lómi lọ sí Sokoto, wọ́n á gbẹ́ lómi lọ sí Taraba, àwọn wá rí Èkó báyìí ni wọ́n lucky gan.
Ọ̀rẹ́ mi kan tiẹ̀ bí mi jọ kan, ó ní bọ̀bọ̀ yìí, Ṣé ọmọ ẹbí yín ni àbí báwo ló ṣe jẹ́? Ah, mo ní ẹbí wa ni o.
Ìgbà mélòó? Àwa náà ti di ẹbí Yíbò nìyẹn. Ìpùrùpù pé kàbí báwo ni ẹ máa ń ṣèdè wọn yẹn.
Ọkọ di ma.
Màá ní kọ́kọ́ mi.
Okay.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí eré.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Omíkúnlé
Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ
John! Boy, wetin dey?
What's up now?
How you dey now?
I'm good.
Wow, where you dey go?
Ẹ̀dẹ́ ẹ má fojú domi.
Oh, where you dey go? I just want to go and have my haircut.
Omo, I want to go and see Joy too.
Oh, Joy girl, how is she doing now?
She's not doing bad. Her pretty baby is doing fine.
Ah, ó tó jọ́ mẹ́ta o.
Well, mo àfi tó dẹ̀ jẹ́ ká rọ́mọ ẹ̀ lẹ́tì ẹ̀ tó jẹ́ ká rí fine babe ẹ̀.
Ọmọ ilẹ̀ wo? Kò sọ ọmọ ilẹ̀ kankan bí kankan. I don't have a girlfriend.
Ibi kankan ló ti ń bọ̀ yẹn pẹ́ ńkọ́.
Ah ah, monitoring spirit. Ọpẹ́ is just a friend.
She's just a friend.
Eh.
Ẹ ṣọ́ọ̀tà ẹ̀ ló fẹ́ fẹ́ sílé tẹ́lẹ̀ ni.
No, Kunle, you're not getting this straight.
Okay, let me get it.
See, ọmọ Yorùbá ṣáà ni ẹ, fine. Ẹ̀yin Yorùbá lẹ máa sọ pé gbéwé bá ti pẹ́ lára ọṣẹ, ó ń dọṣẹ ni. Bíi pé mi mo tọ́ Ọpẹ́ dàgbà ni, àtijọ́ wà, she's more like a baby sis to me.
John, stop that. Níbo ni John Ojukwu ti papọ̀ mọ́ pé Adéníyì? You guys are perfect man. They fit ara yín o, boy. Ẹ fẹ́ra yín náà. You're not growing younger.
Okay, mo ti gbọ́. Mr. Matchmaker, hmm? When the time is right, my God will tell me. Ṣùgbọ́n.
Mr. Pastor, nǹkan tó bá fẹ́, òun lọ́lọ́run máa stamp. You don't get it. You're not growing younger, oh boy. Marry this babe. Fine babe ni.
Thank you, sir. Ṣó ti rí tí bá ti ní girlfriend after Ọpẹ́yẹmí, you will be the second person to know.
Wow. Anyway, I'll be expecting. Fine boy like you, ọba lọ gbé kiri. Ah, má ṣe bẹ́ẹ̀ mọ́.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí eré.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀
Ọpẹ́ mi pọ̀ sí. Tó wà.
Gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí eré.
Omi wọ̀ yọrìn kẹrẹrẹ.
Yeah.
Ẹ wò ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Ẹ̀dẹ́ ẹ má fojú domi.
Ìwọ jọjọ́ kan wà kó má ní nǹkan tó fẹ́ sọ fún mi.
Ṣebí látìgbà tá a ti resume school, it's been guys here and there. Wọ́n kàn wá ní àti dúdú àti pupa, all of them just asking me out.
Really?
Ẹhẹ́.
Well, that's normal though. You know you're a fine girl.
Ẹ wò bọ̀, ṣé kí n má parọ́ tán yìí? Èmi ò like kankan nu wọn. Me, I just want to face my studies for now.
Oh, that's my girl. See, let me tell you something. It is called Octo Rush for Jambites. Yeah, but bó ṣe sọ pé o fẹ́ face studies ẹ̀ yẹn, that is the best thing to do. You understand?
And moreover, mo tiẹ̀ ṣì ní like 4 years to spend in school. So
Very good. So after schooling, God-fearing and good men will come after you.
You're right.
Just like that.
Ẹ̀gbọ́n mi tó sure. Ẹ ṣe gan.
Yeah.
Mi bàbá yín gbó mi o, but I understand.
Ó ti dàgbà jù. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbé bucket kan wọlé fún mi jọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o.
Ẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o.
Ó dàgbà jù ní tó bá bá mi pọn mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Mo kàn gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Mo kàn gbé ní.
Rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí eré.
Má bínú o. Jọ, mo fẹ́ confirm ni. Ṣé o wà alright?
Ṣé mo ju ẹni tí ó wà alright lójú ẹ?
Okay. Ohun tí mò ń try àti sọ ni pé, is anything wrong with your body system?
Kò sí nǹkan kan tó ṣe mí, nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ.
Good. Sórí àwọn kankan wà tí mo notice tí mo dẹ̀ fẹ́ try láti highlight fún ẹ. Jọ, tó bá notice, wà á rí pé Kúnlé is happily married even with kids, right? Good. Wo Kingsley náà, òun náà ti settle down. And in the next few months, èmi náà máa plan àti settle down. Jọ, kí ni nǹkan tó ṣe ẹ́ gangan? Mi ò rí obìnrin kankan ní life ẹ̀. And àbí dúró, ṣé ká sọ pé àbí òbò ni ẹ ni?
Eh?
Ohun tí mò ń try àti sọ ni pé ṣé òkúbọ̀ ni ẹ?
Gbẹ́nu òṣì sọ̀hún. Bóyá inú ẹnu òṣì síwájú ó tún sọ. Èmi bì ṣé òpópó yẹn ni? Don't talk to people like that. Àti ṣeré gan-an.
Sórí, Má jẹ́ n parọ́ fún ẹ. Mo sọ ọ́n sìn pé I'll be getting married in the next few months. Then what about you? Ìgbà wo gangan ló tó fẹ́ ṣe tán? And if there is anything tó ń hide àbí tó ń hábọ̀ ní mind, then you can just tell me. Feel free to tell me. I'm your friend.
It's fine. It's fine. Thanks for your concern anyway. But truth be told, ó lágbèkalẹ̀ ọ̀rọ̀ rárá rárá. Kàn sọ̀rọ̀ ṣàkálà bákan bákan.
So far tó bá ti understand nǹkan tí mo pass across here.
Ó máa ní secret kékeré kan máa ní.
Then what are friends for? Go ahead and tell me. Wà á dẹ́ jàre now. Jàre. Yes.
Ah, bro.
Ọ̀lẹ. Báwo ni?
I'm fine.
Pẹ̀lẹ́ díẹ̀.
Mo ti parí exam mi lénìí.
Oh.
Yes. You are looking at a graduate in a penultimate year.
Really? Nice. So how was the exams?
Ah, ó dùn jù. Tẹ́ bá ń gbọ́, ó dùn gan. Mo finish on.
Mo trust ẹ jàre.
Ẹ̀hẹ̀, wọ́n sọ pé ẹ bèrè mi nílé.
Yeah, mo béèrè ẹ̀ ǹgbà tí mo bọ̀ láti ọ́fíìsì. Ó ti rẹ̀ mí gan lánàá yẹn ni ó jẹ́ kí n tún ẹ béèrè. Mo tètè sùn.
Actually, mo understand. Ṣé mo pé IT department is the most stressful section in the bank. So with time you will get used to it.
Yeah, right.
Ọwọ́ yín dàbí nǹkan gbọ̀n. Ṣé ti jẹun? Ẹ sọ̀rọ̀, ṣé ti jẹun àbí kí n lọ gbóúnjẹ mi wá?
Oh, oúnjẹ. Oh, má worry nípa oúnjẹ. Yeah, ó ní nǹkan kan tí ó ti ń bother mi serious.
Bother yín?
Yeah.
Àfi bí ìgbà pé ẹ mọ̀ mi. Ó yẹ sọ fún mi kí n ya lọ síbẹ̀. Ah, máa dé, kí lẹ̀ ń sọ yìí? Ó yẹ tètè sọ fún mi jàre. Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, yá, máa kú síbẹ̀ ni. À máa kó gbogbo wọn wọlé, a máa ya lọ bẹ̀ lọ kú síbẹ̀. Ẹ sọ jàre, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Ọpẹ́. Each time I see you, my spirit tells me you're my wife.
Ah, ẹ funny, ó yẹ kí ẹ lọ máa ṣe comedy gan. Ah, wife kọ́, wifi ni. Ẹ sọ̀rọ̀ jàre.
I'm very serious. I really love you. I love you wholeheartedly. We've been together for several years. You know me and I know you inside out. Please, okay. Be my wife.
You're joking, right?
I'm very serious.
No, you can't be. You're joking. You know what? I'll just pretend as if I didn't hear you well. So let me just go.
But you heard
No, I didn't.
Should I say it again?
No, you can't.
Bí tibí bá máa wí, wọ́n á ní John jára ẹ̀. Bí tọ̀hún bá máa wí, wọ́n á ní tọkọtaya àmútọ̀runwá ni èmi àti Ọpẹ́. Ọ̀rọ̀ rèé báyìí o, mo ti tẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ràn mi.
Mo dẹ̀ gbé ẹ láti ẹ̀kan dẹ̀ ń lọ. Wò ó, ṣé bó ṣe ń lọ ìdá, wo bàtà tó wọ̀ sẹ́sẹ̀ ní nígbà tí wọ́n ṣe. Gbàgbàgbàgbàgbà kó wọ̀ bàtà rẹ. Wo nǹkan tó kó sẹ́sẹ̀.
Ibo lẹ ti rí aṣọ?
Kó sẹ́sẹ̀, kó sẹ́sẹ̀, kó sẹ́sẹ̀, kó sẹ́sẹ̀. Aṣọ ìyá mi ò tí wọ̀. Náà ó máa wọ̀, ó máa wà pa. Nísìn tó bá ti wọ̀ ẹ̀ tó ṣe dáadáa. Mo ti ní kàn sí rice, mo máa gbé drinks. Tó bá ti wá ṣe tán, má daṣọ ìpàdé lójú ọpẹ́ o, má dẹ̀ jẹ́ kí daddy mi wá pàdé mi ní ìpàdé mi wá pa kó máa fi.
Ara ohun tá à ń sọ nìyí. Ṣé mo gbọ́dọ̀ tẹ́ lọ́wọ́ irú àwọn tó nífẹ̀ẹ́ mi báyìí? Ṣùgbọ́n tá a bá rò ó lọ, tá a rò ó bọ̀, ta ló yẹ kéèyàn fẹ́ bí kì í ṣe ẹni tó nífẹ̀ẹ́ ni?
Ẹ bá mi wá yé, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Ìfẹ́ mi, ẹ bá mi wá o. Àní ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Ẹ bá mi wá, ìfẹ́ mi, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Kò sóhun tí mi ò lè fi wá ìfẹ́ mi. Kò síbi tí mi ò lè wá dé, onítèmi ni. Kò sọ́nà tí mi ò lè gbà wá, apọ́nbẹ́pọ̀ rẹ́ mi o. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá lọ o. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá o. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ẹ bá mi wá o. Tèmi ní tìrẹ lọ́jọ́kọ́jọ́, lọ́jọ́kọ́jọ́ o. Tìrẹ ní tèmi.
Bro John. Irú kí lélẹ̀? How could Bro John say such a thing? Èmi ò lè fẹ́ wọn o. No, no. Lẹ́ni tá a ti use mọ́ra wa like brother and sister. Ẹni tí mò ń pè ní brother. Uh-uh, no, it's not possible. So, torí pé wọ́n fẹ́ fẹ́ mi ni wọ́n ṣe ń ṣètọ́jú mi látijọ́ yìí. Ọ̀rọ̀ mi wá dàbí ọ̀rọ̀ adìyẹ tí wọ́n ń sìn tó bá gbó wọn á lè pajẹ. Ah, no. Èmi ò lè fẹ́ wọn o, over my dead body. Mo ṣáà pray pé kí wọ́n má kọ́ má wo ara wọn, 'cause if he repeats it again, I will insult him if he says that again.
Ọpẹ́ mi pọ̀ sí.
Why now? Ó pẹ́ o.
Má bínú, sáyé yà class. What's up? Kí ló ṣojú ẹ? You look disturbed.
I'm fine. I'm just disturbed a little.
Really?
Mm-hmm.
Don't disturb ẹ.
Don't worry, I'll be fine.
Please do. I'm fast. Actually, mo lọ sí American Embassy lánàá.
So?
And I was given 2 years visa.
Seriously?
Yeah.
Eh? Wow, America here you
Yeah, so now so.
Wow.
Yeah.
So that means pé ò ní serve.
Well, I don't think that'll be necessary anymore.
So, what happens to me?
You?
Mm-hmm.
Well, what happens to you is you just round up with school next year. And I'm gonna settle down before then, and you will come to join me afterwards.
Are you sure?
Of course I am.
Professor Eddie John, John the Baptist. Tó lọ pèsè àyè sílẹ̀ fún Jésù.
Ìwọ ló mọ̀. No, I love you.
For real?
Yes, I do. Ọkàn rẹ̀ balẹ̀, okay? And baby, tá bá ti kúrò níbí sí, go straight to my house.
Abeg, eégún ṣẹnu jẹ́jẹ́ mọ́ sí.
Yeah, now you know. Come on. Just see.
Ẹ bá mi wá yé, ẹ bá mi wá. Ẹ bá mi
What's up, guys? How you doing?
Yeah, what's up, man?
How you guys doing?
Bọ́dé, I'm here.
Ẹ bá mi wá, Ẹ bá mi wá, ẹ bá mi wá.
Wow.
Ẹ bá mi wá.
How are you? I'm good, I'm good.
I can see that.
Kò sọ.
Hello, sisi mi.
Yes, ma'am.
Ṣé dáadáa ni? Dídé, dídé, dídé. Oh, I can see. Pé homegrown lélẹ́yìí. Ó rí bó ṣe kí mi, my dear. Ó gọ̀, ó gọ̀, wàá máa bá mi kọ́ àbí ẹni tó. How are you?
I am fine.
Ǹlẹ́, my dear.
Yes,
Ojú ẹ gún régé, ó dẹ̀ tún ṣòpọ̀ ọmọ tó kán kọ́ tó gbẹ̀kọ́ ni ẹ́.
Thank you.
Wàá máa bá mi kọ́ African culture díẹ̀díẹ̀ kó mọ́ lára.
No problem.
Ṣó ti yẹ? Ǹlẹ́, my dear.
Yes.
Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n wà dáadáa.
Daddy ńkọ́?
Àwọn náà wà.
Olúwa ṣeun. Ṣé school ni àbí ibi iṣẹ́?
Yes, we're in the same school.
Oh, really? That's nice.
Thank you, ma.
Pẹ̀lẹ́, my dear. And kí lorúkọ ẹ?
Ọpẹ́mipọ̀ Adéníyì.
Good, good. Ẹ ká lọ sọ́fíìsì.
No, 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 mommy, come on. Kí lẹ́yìn tó ṣe? Tí mo ṣe wá bí inú bẹ́ẹ̀ tí mo ready for
What is today's date? Stock taking. Mo ń take stock lọ́wọ́.
But you know, lẹ mọ̀ pé daddy ń complain. He's always I don't know why.
Fi daddy sílẹ̀.
Mommy,
But I take my stock every day though.
Mommy, you know what? I'm going to take you right now.
Ṣé dábàá I went? Ṣé ká ẹ̀ ni mo gbé wá síbi iṣẹ́?
No.
So, why should I enter your car?
But I don't want that.
Why should I ride your car back home?
Because you know I love you. Gbé mommy back, back mommy wá síta. I'm going to take you to the car right now.
Stock lọ́wọ́. Bá mi wò ọ̀gá, màá bá yín sìn, mo wà lẹ́yìn yín.
Mommy.
Mo ń bá yín lé báyìí.
Is that a promise?
Mo ń tẹ̀lé yín bọ̀ báyìí, màá ní kán stop ẹ̀mí tá a ṣe.
Is that a promise?
It's a promise.
All right then. So.
Kò ní kí Sílífà bá mi ṣe lálejò.
All right, no problem. Take care of her.
Okay, my dear.
Make sure she gets
Go home, ma. I'll join you soon. Ah, wàhálà ẹ̀ pọ̀. Ibo la dé jàre? Ẹ wo ó kọjá pàtìkàtì o.
It's a secret feeling I have nursed for several years. I just have to let it out.
Brother John, can I ask you a question? Ó ti tó ọdún wo nísìnyí tẹ́ ti mọ̀?
It's about 20 years now.
20 years. So, kí ló wá mú irú èrò tẹ́ ẹ rò yẹn? Kí ló mú wá sọ́kàn yín?
Because I'm in love with you.
Tẹ́ ṣe ń sọ yẹn, ó dẹ̀ ń bí mi nínú because you're in love with me. So, títorí pé kẹ́ ẹ lè fẹ́ mi lẹ ṣe ń ṣe dáadáa sí èmi àtàwọn òbí mi látijọ́ yìí.
Ọpẹ́mipọ̀sí, don't think like that. The love I have towards you is true.
I don't get. True wèrè wo nìyẹn? See, Brother John, I am highly disappointed and disillusioned. Ah! Ẹ ṣáà mọ̀ Bọ̀dé. I have been going out with him for over 2 years now.
But you told me you were just hanging out with him. Just school parole.
See, gbogbo ayé ló mọ̀ yín as ẹ̀gbọ́n Ọpẹ́. You are my brother. Ṣó wá dáa kó jẹ́ pé ẹni tí mo pè lẹ́gbọ́n mi ni màá sọ fún Bọ̀dé wípé mo tún fẹ́? Doesn't make any sense. Ó ṣẹ̀ṣẹ̀ travel out nísìn like a month ago lọ sí USA. Kí ni ká ti gbọ́?
Ọpẹ́mipọ̀sí, I love you. I can't imagine you in the hands of another man. Please.
Ah, Brother John. Ah, God. Don't let the joy I have in you for over the years go down the lane because of childhood fantasy. Don't you get it? If you really do love me like you've said, just leave me alone. Let me continue being your sister. Go for someone else. Ah!
Ọpẹ́, we are natural together. Can't you see it?
Ah! You are pissing me off. Like, you are pissing me off, Brother John. Ah ah!
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yè sí eré.
Mummy, mo mọ̀ pé ọpẹ́ mi pọ̀ sí máa ti ṣàlàyé ọ̀rọ̀ tí mo bá sọ fún yín. And I don't want you to see me as an opportunist. Bí pé kẹ́ máa rò bóyá mo fẹ́ take advantage lórí Ọpẹ́. No. I truly love her. Then mo ready láti dúró dè tó máa fi parí ẹ̀kọ́ ẹ̀. Kódà tó máa fi serve tán. I'll wait. Ojú ò kàn mí rárá mà.
John.
Ma.
I know how you feel. Bẹ́ẹ̀ kí ló dé tó sọ fún tẹ́lẹ̀? Especially nígbà tó ti rí pé ó ti wọ yunifásitì.
I was actually waiting for the right time to tell her. Because mi fẹ́ bother ẹ̀ ìgbà tí mo mọ̀ pé ó ṣì ń kàwé lọ́wọ́ so that I lè face studies ẹ̀. Àmọ́ ìgbà tí mo rí pé àwọn boys ti ń disturb ẹ̀ here and there ni mo ṣe kúkú sọ fún lẹ́ẹ̀kan náà.
Ìwọ mọ̀ pé wọn kì í fi ọ̀rọ̀ obìnrin sẹ́yìn. Bóyá ń wẹ̀ bẹ́ẹ̀ ló ń wẹ̀ lómi. Wàá ti sọ fún kó tó di pé ó develop affection for another guy.
A jẹ́ pé inexperience ló ṣe mí bẹ́ẹ̀.
Dídé, Ọlọ́run àkọ́ wa.
The last time tí mo gbé mọ́tò mi jáde, mo discover pé ó dàbí pé ó ti fẹ́ máa ṣe overheating, wọ́n ní kí n make sure kí n tètè lọ sọ́dọ̀
Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Ọmọ ẹ lọ náà.
Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yè sí eré.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Fẹ́mi láyọ̀ Omíkúnlé tún gbèdé o.
Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yè sí eré.
Jẹ̀bi ta ni? Omi wọ̀ yanrìn kẹ́rẹ́rẹ́, ẹ̀dẹ́ ẹ̀ má fojú domi. Ẹni tí wọ́n ròpin yẹn ó lè já látìlẹ́yìn rẹ̀ lọ́la.
Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Fẹ̀mú kọ́ máa
Ẹni
Àǹtí
dàgbà
gbóúnjẹ alárẹ̀
Akadá.
ẹni gbọ́njẹ́ lẹ́rẹ̀ o.
fájá jẹ ẹjọ́ yè sí eré.
Ẹ wo, mo wà okay.
Mo wọ ẹnu yàrá, mo wá rí i pé bíbá ẹ̀ ló wá dúró sí.
See, I'm just bored.
Ọpẹ́ mi pọ̀ sí. Ọ̀rọ̀ tó sọ fún mi ní ọ̀sẹ̀ tó kọjá, òun mo fẹ́ fèsì sí.
Ṣé tẹ rí mummy, mo wà surprised 'cause mo sọ̀rọ̀ tó tó báyẹn fún yín, ẹ̀ dẹ̀ sọ anything lé. Ah, ẹ̀rù yín bà mí o.
Bó ṣe yẹ kí n ṣe nìyí. Bíbélì sọ pé yára láti gbọ́, lọ́ra láti fèsì. Mo wá wò lọ, mo wò bọ̀. Kò sí nǹkan tó burú pé kò fẹ́ John o.
Ah ah, mummy, ẹ̀yin náà.
Yeah. Ìwọ ò mọ̀ pé ìfẹ́ tẹ̀gbọ́n-tàbúrò lẹ ní síra yín. Ṣé kò wùn ẹ́ bí èmi àti dádì ẹ̀ ṣe ń ṣe? Ó mọ̀ pé ìfẹ́ ẹ̀gbọ́n àti àbúrò láàárín ọkọ àti aya, ìfẹ́ ìjìnlẹ̀ ni. Wọn ò ní lè yára wọn láéláé.
Mummy.
Kò wá ń ṣe yẹn nìkan o. Lẹ́yìn tó sọ fún mi, mo lọ sínú àwẹ̀ ọjọ́ 7. Mo gbàdúrà. Nínú àdúrà mi àti ìfihàn tọ́lọ́run fún mi, mo rí i pé tó bá fẹ́ John, there is nothing wrong with it o.
Mommy, see, John is good for me as a brother, but not as husband. It's not possible. I have a bigger picture for my husband to be. Ah.
Ah, ó kú aláìní làákàyè. John fẹ́ràn ẹ dénúdénú. Ó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ bí ẹ̀. Kí ló tún fẹ́?
So because he loves my family, torí pé ó ti nífẹ̀ẹ́ bí mi báyìí, that's why I should mortgage my own life. No, it's not possible. Mi ò lè fẹ́. Mo ti lẹ́ni tí mò ń fẹ́, mummy.
Tó, ta ni ọkọ yín o?
Bọ̀dé ni.
Ah. Ọpẹ́ mi pọ̀ sí i. Ọpẹ́ mi pọ̀ sí i. Ọpẹ́ mi pọ̀ sí i. Ẹ̀mélòó mo pè ẹ́?
Ẹ wo, mi ò kájàre. Ah, lẹ́ni tí Mo pè ń brother, bọ̀dá John.
Pé John.
Mi lè pè John. Ah.
Gbẹ́ngbẹ́ daddy.
Dá.
D. I'm disappointed in you. Láì tí parí school, débi tẹ́ máa serve, oyún la rí. Ẹ ṣáà sọ fáwọn tó fún yín lóyún ẹnì kan yọjú o.
Mommy, mommy, ẹ jọ̀ọ́ now. Eh, at least I am no more a kid. Ah, at 23.
Ẹ máa ń lẹ àǹtí Mẹ̀túsẹ̀là. Ẹ ṣáà sọ fáwọn tó fún yín lóyún ẹnì kan yọjú wá bí.
That is not a problem. Wọ́n máa wá, ẹ máa mọ̀ wọ́n. And ah, see, ẹ wò ṣe rí àwọn parents Bọ̀dé, they are well read, they are influential. Kódà gan, tí n bá fẹ́ bímọ, USA ni màá bí sí.
Ah, ẹ máa ń lẹ́ o, àǹtí ìlú òyìnbó, kí lẹ máa sọ fún bọ̀dá John o?
Bọ̀dá John yìí náà ní ṣá. Will you stop mentioning him? Ẹ̀gbọ́n mi ni wọ́n àdẹ̀ tíjọ sọ. Hello, Bọ̀dé. Hello.
Hello, Ọpẹ́. Ó gbọ́, kí ni wọ́n sọ wípé ó ṣe é?
Kò sí nǹkan kan. Ọ̀rọ̀ oyún tí mo bá ẹ sọ náà ni.
How about that?
Ó náà ni.
Look, look, mo ti sọ pé kó lọ yọ oyún yìí. You need to stop disturbing my parents. I'm not interested in any pregnancy for now. Also, I need my stay. Don't disturb me with your calls again, okay?
Bọ̀dé, kí ló mean? As in, I don't understand you. Oyún mà ti ń ga. Ah, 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 mo dáràn, Bọ̀dé kò tí fún ọmọ mi létí. Ah, ah, mo dáràn ayé mi. Yéé, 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 mo gbé ayé mi ti bàjẹ́. Ah, ah, tèmi bá mi. Ah, ah, mo dáràn.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Wọ́n ó ní sùúrù, Fẹ́mi, ẹ fún wọn ní 20% discount because very good customer ni madam. Ẹ ṣé gan, thanks for every time. Angel, ìwọ lọ school láàárọ̀ ìyá mi. Abẹ́wà mi tà. Ìwọ ọmọbìnrin yóò ìwà ń bí. Jọ mo fọlọ́wọ́n ọba bẹ̀. Ó ṣàárọ̀ kùtùkùtù, mo ti sọ fún ẹ. Èmi àti daddy Bọ̀dé á pè lánàá. Ọmọ mi dẹ̀ sọ pé for right now, papers òun lòún fẹ́ focus sí. So jọ mo fọlọ́run bẹ̀ ẹ́, àbí ó ṣe ya létí lápò ọmọ báyìí.
Mummy, ẹ wò ṣẹ́rí, èmi náà sọ pé kí Bọ̀dé fẹ́ mi. Mo kàn sọ pé kẹ́ẹ̀kọ́ yọjú gẹ́gẹ́ bí àwọn òbí ẹ̀ ní ẹjọ́ torí Ọlọ́run.
Kakọ̀ yọjú bí òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ sọ pé òun ò rán ẹ lóyún ní. Ó lóun ò rán ẹ lóyún ní, kí la fẹ́ lọ máa yọjú ọ̀rọ̀ káàkiri fún? Can't you read the handwriting on the wall?
Mummy, Bọ̀dé máa rí mi àti Bọ̀dé papọ̀ for almost 2 years now, ẹ jọ̀ọ́.
And so what? And so bloody what? So all relationship tí a bá ti ń rí yín papọ̀ for 2 years lọ láti result sóyún. Ṣọ́nà ẹ lóyún pé kò lóyún fóun? Àbí gbogbo àwọn tó ti ń tẹ̀lé in the last 2 years náà ń gbóyún ká mọ́lé ni? Mind yourself. Wo, anyway, èmi náà ṣàbímọ, abiyamọ ni mí, jẹ́ kí n fún ẹ láì advice kan. Ó ṣe lọ wáyàn kan kò gbóyún ìfún.
Oh, mo dáràn. Mummy, kò sẹ́ni tí mo fẹ́ gbé fún, Bọ̀dé ló lóyún o.
Bọ̀dé ló lóyún, Bọ̀dé lòun ò fọyún. Lọ́wọ́ nìkan kò gbóyún fún jáde ní ṣọ́ọ̀bù mi, ó ṣàrọ̀ àwọn customer wa bí máa embarrass mi.
Ah, tèmi ti bá
Wọ́n á rò pé bọ́mọ mi ṣe ń fún wọn lóyún kiri ìgboro nìyẹn.
Mummy, ah.
Security!
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Omi wọ̀ yanrìn kẹrẹrẹ, ẹ̀dẹ́ ẹ̀ má fojú jọ mi. Ẹni tí wọ́n ròpin yẹn ó lè já látìlẹ́yìn rẹ̀ lọ́la.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Fún mi láyọ̀ omi kúnlẹ̀, iṣẹ́ ńlá lẹ́yìn o. Ìjẹ̀bi ta ni? Sinimá ńlá ni.
Wọ́n ní ẹlẹ́fẹ́rẹ́ mi.
Yes, orúkọ mi ni Mrs. Adeniyi.
Okay.
Ìyá Ọpẹ́. Ìyá Ọpẹ́.
Ọpẹ́. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ mi ni, ọmọ yín náà dẹ̀ di. Kúnlẹ̀ kíyà.
Oh, ìwọ ni. How are you? Ah, sọ mo ń gbọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo lọ́mọ mi ni. Mo wá discover pé a kàn máa ṣe gúọ́, a máa ṣe gúọ́, a máa ṣe kí ló dé.
Ó ní typhoid ni.
Ó tí o. Nígbà tí màá wò wọ́n, á rí i pé ikùn ẹ̀ ti yọba kan. Ló bá ní ọ̀rẹ́ òun tímọ́tímọ́ tó fẹ́ jẹ́ ọkọ òun tí orúkọ ẹ̀ ń jẹ́ Bọ̀dé. Wọ́n ní tó bá ṣe Bọ̀dé Adúlójú o, ilé ńlá ló lọ.
Ẹ ní sùúrù mà. Hello, darling. Ah, mo ní crisis nsìn, máa pẹ́ padà, wọ́n gbóyún wá ká mi mọ́lé. Ah, máa pẹ́ padà. Ok, mo ń gbọ́ sí yín.
So mo wá ní tó bá jẹ́ lé yín ni o, orílẹ̀ lọ. Tẹ́ bá dẹ̀ ti rí èmi náà, ẹ mọ̀ pé èmi náà èmi ò ṣèyàn kékeré. À lè jọ fi ọwọ́ àfiwé ọwọ́.
Inú mi ti ẹ̀dùn púpọ̀, but ẹ má sọ pé mo gba ẹ̀dùn lọ́wọ́ yín fi kéèké. Ẹ ń sọ̀rọ̀ ọmọ yín Ọpẹ́, ọmọ mi Ọpẹ́, ọmọ mi Bọ̀dé. Pàtó nǹkan tẹ fẹ́ fàyọnu gbogbo àṣàmọ̀ tẹ pa sílẹ̀ yẹn kò tí ì yé mi mà.
In a nutshell, mo fẹ́ sọ fún yín pé ọmọ yín òun ló fún ọmọ mi lóyún.
Good, well done. Mrs.
Adeniyi.
Good, Mrs. Adeniyi, ẹ jẹ́ kí n bi yín question kan.
Okay.
Mo sure pé ibi ṣe ń wò yín, ẹ máa kàwé.
At least dé O level.
Oh, great. And O level gba ẹ̀dẹ̀ rí bí ìgbà téèyàn ṣe PhD sí i.
Exactly.
Exactly. Mo expect much more from you because kò ń ṣèwé ìsìn ilẹ̀ ká. Nígbà tẹ́yìn kàwé, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ ṣe Cambridge. Ọmọ yín lọ school lọ́wọ́?
Yes. Oh, she's about to finish university.
I see.
Ó ti fẹ́ lọ fún NYSC pàápàá.
Good. About to bí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan, almost directed by Fúnmi Omíkúnlé. Ṣé ó yẹ kẹ́yìn encourage ọmọ tó dàgbà tó yìí? Ẹ̀ràn ní school, ó lọ gbóyún, ẹ̀yìn náà wá kẹsẹ̀ lẹ́sẹ̀. Ẹni ilé ọlá ló ń lọ. Ẹ wá ń tẹ̀lé. Ṣé bẹ́ẹ̀ ṣe tẹ̀lé ńgbà tó lọ gbóyún yẹn nìyí? Mo bẹ̀rẹ̀ lọ́yìn o. Ṣé báyìí ṣe mú lẹ́yìn lọ gba oyún rẹ̀ tẹ fi mú lẹ́yìn ńgbà tó gbóyún tán tẹ fi pé ọ̀dọ̀ tèmi ló yẹ kẹ́ gbé wá? Ọ̀pọ̀lọ́ ẹ̀ fẹ́ ríbi tó tutù tó máa bá sí. Kẹ́yìn má lè encourage ọmọ. Ó gbóyún wálé wá ka imú ẹ̀ lè fún nígbàjú. Kẹ bá wá níbi tó ti da. Ẹ wá ní ẹ̀ ń wá Bọ̀dé kan bọ̀ níbì kan. Ọmọ tèmi ti lọ sókè òkun fún greener pasture. Ṣé yẹ yín? And anyway, ó admit torí ọmọ ti dá wá bá mi tẹ́lẹ̀. Ó admit pé òun pẹ̀lú ẹ̀ máa ń ríra wọn, but òun ò ready fún ọmọ kankan sìn because bí ayé tòun ṣe máa da lòun kọ́kọ́ ń face lọ́wọ́. Ó dẹ̀ ní possibility kó má jọ òun nìkan lòun yẹbẹ̀ wò wà. So ẹ lọ ní kó pe àwọn yòókù kan ṣe DNA, ẹ lè ní luck kó já. Ẹ pàṣẹ, ẹ pàṣẹ, ọrọ̀ ajé ìdí ọrọ̀ ajé mi lẹ tí wọ́n bá mi kúrò lọ́nà jọ. Stupid girl at this age, kọ́ máa mú ẹ wọlé èèyàn káàkiri pọ́n fún ẹ lóyún. Wọ́n dẹ̀ ló ń ṣe degree lọ́wọ́. Wo ọmọ yẹn dà ẹ fún mi. Next time tí irú àwọn ìyá yìí bá kẹsẹ̀ wọnú establishment yìí, tó bá gbà wọn láyè, máa sà kẹjọ yẹn. Wọ́n gbọ́ òtún rí bọ́ ṣe rí mi, ó dẹ̀ wá ń pè mí fún wọn. About to almost directed.
Always a reason to be thankful to God. Because ẹ̀dá tó bá sọ pé tòun pọ̀ láyé, tó wá lọ ń ronú tó fẹ́ para ẹ̀ bí nǹkan, tó bá tún rí tọmọ ẹlòmíì àbí tó gbọ́ tọmọ ẹlòmíì sétí, á máa ṣe tòun. Come on. And èmi ò ní blame mummy Bọ̀dé púpọ̀. Because kì í ṣe pé Bọ̀dé gbé fóònù pè wọ́n láti ibi tó wà lọ́hùn pé, "Ẹ mummy o, mo fún ọmọbìnrin kan lóyún o, ó ń bọ̀ wá bá yín, ẹ bá mi gbà gẹ́gẹ́ bí ìyàwó yín o." No, kò ṣe yẹn náà. And mummy tiẹ̀ náà rèé, mi lè self-contained kékeré kan kó sì gbà náà. Kó wá bí forí pamọ́ sí.
Ẹ ṣé.
Come on, come on. No, don't do that. Okay. It's okay. It's okay. It's okay. Wọ lọ wọnú mọ́tò. Hmm?
Wow, this place is really beautiful. And àdúgbò yìí fine gan, mo like it. Ah, at least you'll be able to sit down and think of what's next. Àbí?
Òótọ́ ló sọ, o ṣé ọ̀rẹ́ mi.
Wo ọ̀rẹ́, àgbàtán là ń gbọ̀lẹ̀. Ó ṣe é lè sọ fún Bọ̀dé John kó fún ẹ lówó kó fi furnish ilé. At least to get some chairs and beds and some things.
Wo, ìwọ̀nba ni mo lè disturb Bọ̀dá John mọ́. He has tried. Àwọn náà fún mi lówó tí mo fi gbà bíbí, and moreover, mummy mi náà ń gbìyànjú tí wọ́n. Wọ́n fún mi lówó and she even told me to come and carry some old furniture at home.
Yeah.
So,
Really? Oh, abiyamọ gidi. Oh, girl.
àmọ́ pẹ̀lẹ́kùn ni o, 'cause ojú ń tì wọ́n. Èmi gan alára gan ojú ń tì mí.
Kí ló dé?
Ibo ló ń sọ̀rọ̀ báyìí?
My dear, wo, forget about the past and move on with your life. Kò sí nǹkan tójú òrírí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. At least now you have a roof on your head where you can stay. Eh?
Àmọ́ I still don't believe Bode could do this to me. Tó bá sọ fún mi, màá jiyàn.
I know, right? Forget about Bode. Forget about him and move on with your life. This is your future.
You don't get. Bode fún mi lóyún, ó sá lọ.
I understand. But still, you have to move on there. Forget about him. Start from somewhere. Hmm? It's okay. Hmm?
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí eré.
Ẹbí mi lè.
Òdìnnàkàdùkù Ọlọ́run ó dọwọ́ ẹ̀ òdìnnàkàkì Ọlọ́run jọ Ọlọ́run bá mi ṣàánú ọpẹ́ o, Ọlọ́run ṣàánú ẹ̀ o, Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí Ọlọ́run ṣàánú mi o. Bí mo ṣe ń bọ́ lára igi tí kò kí tí ò ní lára, Ọlọ́run má jẹ́ kí ìpínlẹ̀ ní ọpẹ́ lára. Ọlọ́run jọ, Ọlọ́run bá sọ láyọ̀, ó bá ṣe ń fún kọ̀ọ̀kan tó fi ń kúnlẹ̀ báyìí kó má fi tòsí dìde lágbára Ọlọ́run. Ọlọ́run jọ ṣàánú mi bí mo ṣe ń bọ́ lára igi tí ò ní lára, Ọlọ́run jọ.
Fúnmiláyọ̀ Omíkúnlé, iṣẹ́ ńlá lẹ́yìn o. Ìjẹ̀bi ta ni? Sinimá
You can't understand what is going on right now.
èyí tó kọ́ ni lọ́gbọ́n o. Aráyé ẹgbà yíyẹ wò ká fi ṣòdiwọ̀n ayé wa. Fẹ̀mú kọ́mádà kọrin kọrin.
Tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí eré.
Ẹ̀bí mi o.
Obìnrin tó lóyún sínú ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi Ẹni gbóúnjẹ
Ẹni tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀.
Can you believe that Ọpẹ́ has been in labor for the past 24 hours?
Really? Ṣé tí wàá bímọ?
Kò tí ì bímọ. Wọ́n pè mí láti ibẹ̀ ń sìn ni. Wọ́n ló need blood and that's why I'm rushing there as a donor.
As what? Kí ló kàn ẹ́ ń bẹ̀? Kí n tiẹ̀?
Ah, ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yìí.
It is my sister we are talking about here. Ṣé o rántí ṣá? Ẹ fine, lóòótọ́ ìyá kan náà kọ́ ló jọ bẹ́mi àti ẹ̀, but I love Ọpẹ́ wholeheartedly. Mi ò lè jẹ́ kó mi ò lè jẹ́ kó kú.
John.
Hello, Tọ́pẹ́. Ẹ ó ti bímọ. Ọpẹ́ o! Ọpẹ́ ti bímọ. Ọpẹ́ o.
John, take it easy, ọ̀gbẹ́ni.
John really love ọmọ ìṣá.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fàjà jẹ ẹjọ́ yẹ sí rè.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ́.
I am in the fine boy. Yeah. I'm nine. Boy. Where the girl them check? Where the booze check?
Bí o lọ ń lọ tún make up?
Ọ̀dọ̀ pẹ́ náà, mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé màá lọ sọ́dọ̀ ẹ̀.
Ẹ ó sọ fún mi pé o máa lọ sọ́dọ̀ ẹ̀, but mọ́mì ti wà lọ́dọ̀ ẹ̀ báyìí náà.
It doesn't matter now. Ó ṣàmọ́ party Ọpẹ́ kó níjọ́ wedding wa. And torí ìrègùn la ṣe ń ṣoore, so we must pay her back real good.
I think you're right. That's true.
Ah, baby, hey, o kàn tí ẹ lè mọ gbogbo plans tí mo ní ni. Hey, wo, hey, ìjọ kó máa yẹn máa bad gan.
Really?
Àwọn èèyàn á gbà. Màálù tí mo ti rà báyìí. Dó mo ti sanwó ẹ̀ níbọ̀ mi ti gbà ẹ̀yìn ẹ̀ gbàgbà.
Okay, let's have it. Jẹ́ kí n gbọ́ gbogbo plans tó ní fún
Má worry, tó bá kàn ẹ́ bẹ́ẹ̀, ìtò kàn kàn ẹ́ ní pé mo máa need just a token. Mo ti ra màálù, mo ti ṣe a whole lot of things náà. All mo máa sanwó all gbogbo decorations, chairs and everything.
Tọ́pẹ́, relax. Ṣé ti naming ceremony tí a fẹ́ ṣe yìí ni àbí òun sọ nǹkan mi?
Naming ceremony náà ni.
Wàhálà ẹ̀ pọ̀, Tọ́pẹ́. Torí naming ceremony lásán ló ṣe fẹ́ gba hall.
Baby, báwo ló ṣe fẹ́ jẹ́ kó mọ̀ pé event planner ni àwọn family yẹn tó bímọ? They have to know now.
No, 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 relax. It is naming ceremony we are talking about here. Wọn kì í fẹ́ lójú tó tó bẹ́ẹ̀. Iwájú ìta náà máa ń tẹ́ canopy sí. Àwọn èèyàn dẹ̀ máa jókòó sí orí chair lábẹ́. Wọ́n wá enjoy ara wọn. Èwo ní hall?
Ah, baby, lójú tiẹ̀ nìyẹn. Ṣorí láyè sìn, abólóde fẹ́ lójú làwa event planner and they have to know, so everything has to be in place. In fact, reason tí mo yẹn sọ fún ọ̀gán náà ni pé ó ní díẹ̀ tí ìwọ náà máa ṣe ń bẹ̀ so.
Oh really? Nísòro, sweetheart. Ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Kúkú sọ pé òun dọ́gbọ́n fẹ́ polówó iṣẹ́ as an event planner.
Whatever. So, o mọ̀ èyí tó kàn wọ́n bẹ̀ báyìí. Àwọn drinks, cocktails, ó ti yẹ ìwọ náà contribute yẹn kó pọ̀ jù.
So how much are we? Okay, mo ń bọ̀.
Ó yẹ ìwọ náà ṣe kán bẹ̀. Wọ́n á gbà.
Ó ga jù.
Ní tó tẹ̀ jẹ́ pé ó ti pẹ́ tẹ́ pa ti ṣe party tó jẹ́ tiwa gangan. Ilé ẹ̀ báyìí. Wọ́n á gbà.
Mo pé àwọn ìyàwó tí mo ní nígbà tí béèrè how much are we talking about?
Mo mọ̀ pé wàá ṣe dáadáa.
Ó lè ní 4 million lẹ́fẹ̀ẹ́ fi ṣe kó mọ bẹ́ẹ̀.
Lásán kọ́ ló ń pè é fine boy. O kàn fresh for nothing. Oya jẹ́wọ́ rẹ̀. Èló ló fẹ́ kọ́? Wọ́n pé fresh boy ló ń pè é ń ta o. Má jàrá nǹkan rẹ̀ o. Ó yá kọ́jọ.
Torí Ọlọ́run, ta ló mọ iye tí mo fẹ́ kọ? Wọ́n máa sọ pé mò ń jára nkàrà mi torí
Ó yá kọ́ ọkọ jẹ́ káwọn nǹkan tó fẹ́ ṣe. O mọ̀ pé àwọn exotic wines la máa rà ṣá.
Kí ló dé náà? Kí ni?
Uh-uh, no, no, baby. Uh-uh, ilé ló now.
Ó lò.
You can do better.
Uh-uh, kúkú kí mi now. Can do better.
Baby now. Oh, they change
If you like, scatter my dada. Iye tí fẹ́ kọ́ mi. Èmi ò mọ̀ iye tí fẹ́ kọ́ bá. Wọ́n mọ̀ ẹ́ fún àwọn ọgbọ́n tó máa ń lò yẹn. Ṣé mi ò mọ tó ń try láti ṣe ni?
You try díẹ̀.
So, gbà.
You try, you try.
Mo try. Àbí mo ti rájí ṣubú tán pátápátá.
Ah, no, no.
100K jẹ́ ọmọ kékeré o.
You try, you try. Wá mọ̀ nǹkan ṣá.
Eléyìí ti kúrò níbẹ̀ nìyẹn. But ó sì kó àwọn aṣọ tí baby máa wọ̀. So ìwọ náà contribute fún yẹn.
Aṣọ tí baby máa.
Ẹ bí aṣọ mẹ́rin ló máa wọ̀, so màá ra méjì, ìwọ náà ra bí méjì.
Ṣé baby ló máa wọ aṣọ mẹ́rin àbí ìyá ẹ̀?
No, now baby now, àwọn ní center of attraction tí gbogbo àwọn èèyàn máa wò tó máa gbé.
Ní sùúrù jọ, kí ló ń sọ? What is that? Ọmọ ọlọ́mọdé pé kò mọ nǹkan kan, kò mọ̀ bóyá ẹwà kìsà fún àbẹ́ gbóhùn sínú ṣọ́ọ̀lá bí ìhòòhò gan lòún wà. Wọ́n láwọn èèyàn máa ń pọ̀.
Bíbí, ṣé o mọ iye ojú tó máa wò níjọ́ yẹn? And àwọn èèyàn tó máa take pictures pẹ̀lú ẹ̀, it has to be special now, yeah. Ah, ṣé ọpẹ́ màlá máa ń sọ̀rọ̀ ẹ̀ ọpẹ́. Mo gbọ́dọ̀ bá yẹ ọpẹ́ ni ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. It's ọpẹ́ now, OPE, your sister.
Ah, ayé mi lè ta. Ẹ máa problem tí mo ní.
Kí ni?
Mo ti jẹ́ kó mọ gbogbo mùmú bọ́tìn mi. Wọ́n máa tẹ anyhow, wọ́n máa tẹ anyhow. Mi ò láìpẹ́.
Tell you, I just tell the right way, the right way. OPE, your sister.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ báyìí máa ṣe ni.
Ó yá, kọ another check.
Another check kọ.
Mi fẹ́ kó alter ilé ni.
Mi alter rárá. Mo ṣì ní cash kékeré kan nínú ilé. Iye tó bá jẹ́ ọmọ àgbà bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé àwọn ò lè jára nǹkan ó yá dìde sáré lọ sáré lọ jàre. Ọjọ́ tí ń súnmọ́ ọ. Ó ṣe é rí.
Obìnrin tó lóyún sínú tó fi dí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbọ́njẹ́
Jẹ́ kí kúkú wá bá ẹ. Kí wọ́n tó ti fẹ́ yọ owó yẹn jáde.
ẹjọ́ yìí sí rere. Obìnrin tó lóyún sínú tó fi dí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbọ́njẹ́ alárẹ̀ fàjà jẹ ẹjọ́ yìí sí rere.
Omi wọ̀ yanrìn kẹrẹrẹ, ẹ̀dẹ́ ẹ̀ má fojú domi.
Ọpẹ́ mi pọ̀ sí.
Màámi.
Ọmọọlá.
Káàbọ̀.
Pẹ̀lẹ́. Òbí ló mú pẹ́.
Ọ̀, ó tún máa rẹ̀ yín.
My baby. Ah, bó ṣe máa rí nìyẹn. Akẹ́kọ̀ọ́ tí mo bá wá ní. Bó ṣe rí nìyẹn. Ẹlẹ́yà.
Èyí tó kọ́ ni lọ́gbọ́n o, aráyé ẹgbà yíyẹ wò ká fi ṣòdò.
Kí ni gbogbo ilé kan tí mo lọ rà ló tún ń rà yìí, mo ló ti rówó?
Ah, màámi, kò mà kí ń ṣèmi mo rà. Ah, Tọ́pẹ́ ìyàwó bọ̀dá John ló rà.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kódà kò ń ṣe nǹkan kan tó rà lélẹ̀. Ó fún mi lówó, a lot of things. Àfi bí ìgbà pé òun ló fẹ́ ṣèkó mọ́. Ah, mo wà surprised. Màámi, ẹ jẹ́ n bá yín gbé ilé ìwé.
Orí gbẹ́rù wá, òṣùká ò bá bẹ̀ jọ. Òun rèé o, òun ló délẹ̀ yìí. John ọkọ Tọ́pẹ́. Àwọn ọmọ òde òní ṣá, tínú wọn ni wọ́n ń ṣe. Ẹ wọlẹ̀, ẹ wẹnu ọkọ. Tó, Ọlọ́run bá ń dúró ti John àti ìdílé tiẹ̀, kí tọmọ tèmi náà má gbé.
Obìnrin tó lóyún sínú tó fi dí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbọ́njẹ́ alárẹ̀ fàjà jẹ ẹjọ́ yìí sí rere.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú.
Ìyá ń bèjì. Ẹ ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe. Tó bá ti kúrò ní hospital, mo fẹ́ kó ya ilé Ọpẹ́. You get? So tell me about close in the office. I'll just pick you up. Then from there we come home together.
Oh, that's fine.
Yeah.
Because I was also thinking the same.
Okay.
Mo ti ń rò gan pé bóyá kí n ra nǹkan ọbẹ̀ díẹ̀ dání so that a máa dáná níbẹ̀, ó yẹ gbogbo wa jọ jẹun pọ̀.
Oh, that's beautiful.
Then èmi àti a máa padà bọ̀ nílé.
Yeah, ó dà bẹ́ẹ̀. Àmọ́ iyán lèmi máa jẹ o.
Uh-uh.
Iyán ló lè ṣe.
Iyán bíi ti báwo? Ṣé ìwọ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Èkìtì ni?
Ìyàwó mi dé o. Ṣó di dandan kí ọjọ́ ọmọ Èkìtì kó tó like iyán ni? Okay, let me tell you one thing. Àtìgbà tí mo ti súnmọ́ Adéníyì family, ni mo ti kọ́ iyán jẹ. Ah, àwọn people yẹn jẹ. Eré ọmọ pẹ́ tó ń wò yẹn, ó lè má mọ nǹkan míì ṣe bí alára o, bọ̀ nínú ká gúnyán. Ha! Ha! Ọ̀gá lọ́pẹ́.
Ẹ máa wọ ẹnu ẹ̀, ha ha ha. Èmi tí mo wá jẹ́ ọmọ Ẹ̀gbá ńkọ́, òun jó oúnjẹ Èkìtì. Oh, serious.
Ọ̀rọ̀ ẹ máa fẹ́ sú mi gbà mí. Mi ò rí ibi tí ọ̀tún ti ń jowú ìlú rí. Ah ah. Let Lẹ́gbàá láfún lẹ máa ń jẹ lẹ́gbàá náà, tó bá ń gbọ́ láfún Ẹ̀gbá. Ó kàn jẹ́ pé má jẹ́ kí n parọ́, mi ò fi taratara gbádùn láfún. You understand? But nítorí ti tiẹ̀, torí ti ìyàwó mi Tọ́pínsìn, ẹ máa kọ́ láfún jẹ́nsìn.
Ó ò tiẹ̀ ní choice, kì í ṣe pé mo máa kọ̀. In fact, bó o fẹ́ gan, máa kí bọ́ ẹ̀ ní òmu.
Kò tí ì le tó yẹn náà.
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Kò tí ì le tó yẹn náà.
Yéyéyéyéyéyé, má wo má wo. Mo ti kọjá junction hospital now. Oh God, ó ti jẹ́ kí n rojọ́ gbàgbé.
Ah, mi náà dẹ̀ mi dẹ̀ fi ń gbàgbé nǹkan.
Ó yá, reverse àbí kò turn jàre.
Má jẹ́ kí n turn torí Ọlọ́run. Mo ti late. I'm telling you, ó yẹ kí n máa wá rọ́ọ̀fù gan lọ níbọ̀ torí pé mo mọ̀ pé baby mi wà nìkan ẹ̀mí lè wa mọ́tò anyhow. Jọ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ra bọ́ọ̀lẹ̀ kó fẹsẹ̀ rìn dé. Ah, ṣebí ok, junction, ah ah, junction yẹn ló ti máa yà sí hospital now. Kó jìnnà jù, sweetheart.
Ó dẹ̀ fẹ́ jẹ yán àbí? Má worry, láfún ló máa bá ń lé.
Mo mọ̀ pé ó lè ṣe bẹ́ẹ̀.
Láfún ni mo máa ṣe lẹ́fún.
Not even a goodbye peck or kiss or something.
Má bọ́jọ́.
All right, darling.
All right, dear.
So take care.
All right.
Yeah. Hey. Tọ́pẹ́, kò sí nǹkan tí ò kì í fi jowú. Ọpẹ́ náà, wọ́n fún mi sílẹ̀ Ọpẹ́. Ah. Ọpẹ́. Ọpẹ́ àní fún mi lẹ̀. Ọmọ Ọpẹ́ náà. Ọpẹ́ fi mí lẹ̀. Ọpẹ́. Ah. Ọpẹ́.
Kí ni ìtumọ̀ gbogbo ilé? Kí ló fa gbogbo rádaràda yìí?
Kí ló dé? Kí ni mo ṣe?
Kí ni òde? Tó ń pariwo ọpẹ́ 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 látojú oorun.
Èé. Mo pariwo. Ọ, ó ní láti jẹ́ pé mò ń lálàá.
Òun lálàá. Òun fi ọpẹ́ lálàá ló fi ń fà tó ń dún bí ẹ tó ń rìn ní gàgì. Irú àlá rádaràda wo gangan nìyẹn?
Irọ́ o, o nǹkan tó máa fa ni pé ó mọ̀ pé we discussed Tọ́pẹ́ and her ex-boyfriend or something earlier. Bóyá nítorí ẹ̀ mo ṣe fi àlá funny kí ni.
Àlá funny àbí? Eléyìí tí ẹ gbọ́dọ̀ funny gan ni. Ó gbọ́dọ̀ funny tó ń ṣe bí ẹ tó ń tí kò. Ó gbọ́dọ̀ funny ni. Ha! John, dẹ́ẹ̀dẹ́ mi rà ọ́ o. Sori tí àlùwàlá bá ti ń kọjá ìgúnpá, ó ti ń di nǹkan mi. Ṣọ́ ara ẹ̀. Kò sí wàhálà, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. There is no problem at all. Mo ti ṣóúnjẹ tán, má bọ̀ ní dining. Kó wá lọ jẹun.
Má bínú, sweetheart.
Mi ò bínú, mi ò bínú, àlá ni.
Ojú àlá ni.
Yeah.
Kò yẹ pé mo dédé gbogbo àti kò yẹ pé orí mi ò pé máa.
Yeah, mo mọ àlá gọ̀, ó gbọ́dọ̀ gọ̀ completely, má bọ̀ jẹ́ ká lọ jẹun. Ó ti tán síbẹ̀ náà. No, mi ìbínú o, mi ìbínú, wá lọ jẹun ẹ. Tí wọ́n ti kù lẹ́ orí ẹ ọpẹ́ ọpẹ́ rẹ̀ rẹ̀. Ní ìtumọ̀ gbogbo yìí.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí rẹ̀.
Má bínú àná Tọ́pẹ́. I am sincerely sorry.
No problem.
It was just a dream. Ó dẹ̀ mọ̀ pé àlá gọ̀.
Mo ní kò sí nǹkan kan sẹ́, no problem. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni ó dẹ̀ ń tẹnu mọ́ bí ẹni pé ó ní nǹkan mi tí wọ́n náà fẹ́ fààyàn bẹ́ẹ̀? Mi like ẹ o.
Ah, má máa nà mí lẹ́gbàá.
Sùúrà, kí ni ìtumọ̀ gbogbo ilé?
Ó kọ́ mi ní tẹ̀ǹtẹ̀rìn.
Ẹ má bínú mà.
Ẹ lọ ṣí géètì fún mi jọ. Here. That is 50K. So I want you to go back to the hospital and do the test.
All right. Thank you.
It is nothing. Ẹhẹ́n. Kó fún Ọpẹ́ ní 20K ńbẹ̀, kí wọ́n mú 30K dání.
Ọpẹ́.
Yes.
Kí lọpẹ́ fẹ́ fi 20K ṣe?
Oh, ó fẹ́ lò fún ICAN exams ẹ ni. You understand? So the 30K tó kù, tó bá ti ṣe test tán, change tó bá kù kó fi ṣe whatever tó bá fẹ́ fi ṣe. Well, You're welcome.
Thank you. Ọlọ́run ṣàwọn ajá yẹn. Ọlọ́run ló mọ̀ nǹkan tí Sọ́náyà lọ ṣe fún wọn bẹ́ẹ̀.
Omi wọ́n yan rìn kẹ́rẹ́, ẹ̀dẹ́ ẹ má fojú di ẹni tí wọ́n rògbìn yẹn ó lè já látìlẹ́yìn rẹ̀ lọ́la.
Tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀ jẹ̀bi ta ni? Ẹni gbọ́njẹ́
Fún mi láyọ̀ omi kúnlẹ̀, iṣẹ́ ńlá lẹ́yìn o, ìjẹ̀bi ta ni.
Ẹ fẹ́ rí mi?
Ẹ bẹ́ẹ̀ ni.
Torí ẹ ti rí owó lọ́wọ́ mi.
Ẹ kò lè jẹ́ ọ̀rọ̀ owó. Ah, ọ̀rọ̀ ara yín gangan ló wà lórí- ọ̀rọ̀ tó wà ní orí ọ̀rọ̀ yín kò jẹ́ kó rí mi pé inú mi ò dùn rárá, mo ń sunkún kú ni látàárọ̀, inú mi ò ti dùn pẹ̀lú ọ̀rọ̀ yín.
Ọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọ̀rọ̀ ìgá mi, ọ̀rọ̀ òun fẹ́ ìmójútó pẹ̀lú gbogbo ìwà tó ṣẹlẹ̀ nínú ilé yìí? Ah, inú mi ò dùn láti bí ọ̀sẹ̀ 2 tí wàhálà yìí ti ṣẹlẹ̀.
Ẹ kí ni nǹkan tẹ̀yìn rí?
Ẹ ṣe nígbà mìíràn àwọn afẹ́ porúkọ a máa sọ pé ọ̀pẹ́ lọ́sàn, ọ̀pẹ́ lálẹ́, ọ̀pẹ́ lóru, ọ̀pẹ́ lẹ́rìn. Yorùbá dẹ̀ sọ wípé tí pátá ò bá fura, pátá máa já sínú, tí ọ̀gẹ̀dẹ̀ ò bá fura.
Àgbàyà nìyí.
Mo fọ́ o.
Àgbàyà nìyí.
Mo fọ́ o.
Ta ló pẹnu yín sọ̀rọ̀? Kágbàlagbà yín tún máa ṣe láńgbáláńgbá. Nǹkan tó máa ń fi yín ṣọ́ ni kẹ́ máa ṣe. Ó dà pé ara ti ń tún ìjú ńlẹ̀ yàbí. Ẹ má worry, máa wáṣẹ́ fún yín.
Mo fọ́ o.
Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fàjà jẹ ẹjọ́ yẹ sí rẹ̀. Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Olórí burúkú rèé kí ló fà fẹ́ fẹ́ rí.
Ẹ fara yín balẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó yá, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣàti bọ́ ti fún yín. Kí ló ṣẹlẹ̀ ń sìn tẹ́ pariwo?
Ó yà mí lẹ́nu o, mi ò ríre, mo fọ́ o. Mo kàn rí àwọn kan tó àwọn kìíní tó yingin nínú ìró yìí, mo dẹ̀ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ pé madam gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wà níbi tí mo jẹ́ gbàlagbà, mo dẹ̀ ṣàlàyé fún ọ tí ò sọ jù yẹn lọ. Sanaya, mo fọ́ o, ó sọ̀rọ̀ burúkú sí mi.
Kí ni nǹkan tẹ́ ẹ sọ tẹ́ fi tẹ́?
Kí ni mo sọ? Mo ní pé pátá ò fura, pátá já sí rán, ọ̀gẹ̀dẹ̀ ò fura, ọ̀gẹ̀dẹ̀ ba rẹ̀ rájà, bí òkèlè ò bá fura kò lè lọ sọ̀rọ̀ fún.
Ẹ jọ̀ọ́, ẹ má pọ̀ fún mi, pátá kọ̀ sí mi nì. Kí ni?
Òwò fọ́líṣà.
Honestly, bóyá jẹ́ nìyẹn.
Báwo ni o?
Ó ṣe jàre.
Ìwà àti 19 guy yìí.
Excuse me. Ah ah. Parẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí èèyàn tẹ̀ má lè fojú báyọ̀ sọ̀rọ̀. Nígbà tó máa tó fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún. Mójú kọ̀ọ̀kan. Má bínú jàre.
Ṣé sí wọn mà nìyẹn?
So, ó ń sọ nǹkan kan lọ ló fẹ́ sọ̀rọ̀ fún mi, ṣé kò sí?
Kó má bàa sí ni, mo rí ọkọ ẹ níwájú Láníhún Grammar School. Ṣé ò sí nǹkan?
Ibẹ̀ lọpẹ́ tí ń sẹ̀.
Ẹ kí wàá ní Uncle John lọ ṣe ń bẹ̀?
Bá ṣe ń bi ni nìyẹn o. I don't understand.
Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o mọ̀ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ṣá? Jọ sọ fún mi, báwo ni Ọpẹ́ Adéníyì ó ṣe papọ̀ mọ́ John Ojukwu? Tọ́rọ̀ bá ti wá rí báyìí, ọ̀rọ̀ yìí gbà fura o, ó gbà ìfura ọ̀rẹ́ mi.
Mo kúkú fúnra o. Mi ì understand ibi tí Igbo àti Yorùbá tán ti gbà tán tó fi wá di ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, àbúrò mi. I don't get it. Mo fúnra o, but kò sí nǹkan tí mo lè ṣe sí i. Ìgbà tí kìí ṣe pé mo mú wọn lọ́rùn ọwọ́.
Ọlọ́rọ̀ àbètí dìdì. Tọ́pẹ́, ibi tí mo ti máa ń rí Ọpẹ́ àti Uncle John, ha!
Kò dáa rárá o.
I've got to run. Rọra ṣe, má jẹ́ ká tó cover ọ̀jẹ̀. Yomi bòbò. Yomi.
Ah ah, ó máa náwó. Ẹ ẹ́ sí bye bye.
Hey, bye bye. That's my Ọpẹ́, go take care of you.
Okay.
Yeah, bye.
Ah, báyìí tó ṣe náwó.
Wèrè wo ló ṣí gẹ̀ẹ́tì fẹ́ni tó ń bọ̀ yìí?
Ìyá olóyún ẹsẹ̀ ń tẹ èmi ni.
Ìwọ ta ni ìwọ ajá àbí ìwọ ẹran? Láti bo síbo? Ẹ sọ fún mi, kí ló wá ṣe bíbá tó kó sí bàtà gbogbo bí bàtà aṣẹ́wó? Ṣùkúrà kí ló kó sí? Ṣùkú ṣe káyà ṣúmẹ́kà. Ẹ̀ẹ́ ó ṣọwọ́ òjò àbí? Àbí? Ó ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi, gbogbo ọgbọ́n tó ń dá ló yé mi. Ṣé nílé ẹ̀ àbí tó bá ń jáde, ìjọ́ wo ni mo rí ẹ rí kó múra báyìí? Ó ṣe wá jẹ́ pé ìgbà tó ń bọ̀ nílé mi ló ṣe wá múra báyìí. Ẹ́ ìtẹ̀ ṣe títí níta ò tó àbí? O rò pé mi yìí mọ̀. Mo mọ ọmọ kan wù ẹ́ ni, mo sì ń worú ìyà tí mo fẹ́ fi jẹ ẹ́ ni. Ooo, so ọmọ àlè tó bí síta táwa ń bẹ tọ́ níbí báyìí. Kò tó ẹ àbí? O tún fẹ́ wá ní mi ìsì àbí? Ọ̀ ó ti yé mi.
Madam, madam, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù fún arábìnrin yẹn. Ṣé bí ènìyàn fọ́kọ ẹ̀rọ ni ó jẹ́?
Ṣé kìí ṣe pé nǹkan dààmú orí ẹ̀? Àbí wọ́n èèwọ̀ lu eléyìí? Get out kúrò bí bàjá rẹ̀. Ta ló pè é sọ̀rọ̀? Idiot òṣì.
Tọ́pẹ́, ṣé mo ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ṣé ìwọ ṣe ta ni? Ta ló ṣe? Kí ló pè mí àti ẹ̀pọ̀? Ìwọ ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, ọ̀rẹ́ rádaràda, ọ̀rẹ́ rédèrèdè yìí. Gbogbo àṣírí ẹ̀ pátápátá ló ti tú sí mi lọ́wọ́. Ṣùgbọ́n wá jẹ́ kí n kìlọ̀ fún ẹ o. The next time tí wọ́n tún rí ẹsẹ̀, tí bá rí ẹsẹ̀ nínú ilé yìí, àbí tí bá ń bọ̀ torí mi tí mò ń gbapá àbí kan tí ò cross gba the other side, á ya ẹ lẹ́nu irú sẹ̀rí àti máa dá fún ẹ. Yàn rádaràda. Get out of this place, wẹ́rẹ̀! Junior wèrè! Ṣé gẹ̀ẹ́tì fún wẹ́rẹ̀ eléyìí jàre? Ẹ wo bó ṣe rí, ó ṣẹ̀ṣẹ̀ kókókó bí ẹsẹ̀ tútù.
Mi ò ní sẹ́ni tí mo fẹ́ ṣe wọ́n jẹ́ kí wọ́n kú.
Ó gbọ́mọ àlè sílẹ̀ síta, ó dáwọ́ òjò àbí? Ó tiẹ̀ fẹ́ kó tiẹ̀ ní bá mi lé àbí? Ó múra wá, ẹwẹ́sẹ̀, tòlótòló, ṣùkúrò aya ṣúmẹ́kà, ìdí ọ̀tọ̀ ṣì. Wẹ́rẹ́ tíkẹ́ẹ̀tì fún mi. Ó tọ́ tọ́ tọ́, kí ni gbogbo ìyàlẹ̀? But the next time tí o bá tún ṣí gate fún irú àwọn wèrè ẹgbẹ́ ìjọ yẹn níṣẹ́ ẹ̀ tán ní bíbá. Idiot. Get out of this place jàre. Ìgbà tó ti jọ ń ṣàǹkó umbrella ló yẹ kí n ti mọ̀.
Obìnrin tó lóyún sínú tó fi dé ẹ̀tọ́ rẹ̀ ìjẹ́bi ta ni?
Your husband is home.
Ṣan láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. John, I want to ask you a question and I need you to answer me honestly. Ta ni Ọpẹ́ bí ọmọ ẹ̀ fún?
Bọ̀dé lorúkọ ẹ̀, òun wà ní.
Do not give me that mumbo jumbo crap. Ìwọ ló fún Ọpẹ́ lóyún. Ìwọ ni bàbá Àbáyọ̀mí.
Tọ́pẹ́, do you know what you are saying?
Yes, with proofs. Àwọn tó ń rí yín tẹ̀ ṣe rádaràdá kiri àdúgbò, wọ́n ti fẹjọ́ yín sùn mí, wọ́n dẹ̀ fi gbogbo evidence hàn mí.
Then you must be crazy.
Oh. You're the crazy one. You're the one that is crazy. Òbí ọmọ àlè síta. Èmi bá ẹ tọ́ ọmọ. Mo ń náwó, mo ń náwó. Mo ń pè wá ní godmother. Why you call yourself a godfather? Onírọ̀ ìka ọkùnrin ni ẹ. You're wicked.
You slapped me.
And I will slap you again. One more upsetting word from you. Try me.
Ọpẹ́, you, I mean, Tọ́pẹ́. You.
You called me Ọpẹ́ again. You called me Ọpẹ́. You called me Ọpẹ́ again. My name is Tọ́pẹ́. My name is Tọ́pẹ́. My name is Tọ́pẹ́. Ọpẹ́, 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 you called me Ọpẹ́ again. Ọpẹ́, Ọpẹ́. My name is Tọ́pẹ́. Tọ́pẹ́ is my name. My name is Tọ́pẹ́. My name is Tọ́pẹ́. Ọpẹ́, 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 Ọpẹ́.
Jonah! Jonah!
Olúwa mi.
You must be very stupid. Open the gate, idiot! Open the gate!
Tọ́pẹ́ ló yẹ kó sọ̀rọ̀ ẹ̀. But come to think of it, ṣó parọ́ ni? No, ṣé Yọ̀mí ní bàbá ni? She's saying the truth.
Okay.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yè sí eré.
Mr. John, ẹ má bínú pé mo delay yín. Èmi mo sọ fún àwọn nurse pé tẹ́ bá ti wà round, wọ́n sọ fún yín pé mo fẹ́ rí yín.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Mr. John, mo believe pé yẹ kẹ́ ti mọ̀ much about àwọn obìnrin. Ẹ̀yin ọkùnrin ló wà yẹ kẹ́ ní sùúrù fún wa. Gbogbo àwọn obìnrin la stubborn.
No, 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 no. It wasn't me. She was just making unnecessary fuss.
But knowing her predicament, ẹ bá ti má bá wọn jà.
Hey, doctor, you know I'm a perfect gentleman. Mi ì bá jà. Ó ló bá mi jà. Doctor, she slapped me twice. Yes. Nígbà tí mo rí pé wàhálà tó ń fà ti fẹ́ pọ̀ ju nǹkan tí mo lè handle lọ, mo bá mú car keys mi storm out of the house. Ibi tó ti ń lé mọ́tò ló fẹ́ kún mi. Ibi tí ẹ̀ ti lọ tán, mi ò rí anything tó ń ṣẹlẹ̀, ló ti lọ ṣubú tó ṣe rẹ̀ léṣe.
That is why she is in this mess. Mr. John Ojugo.
Yes, doctor.
I'm very sorry. She lost the pregnancy.
Eh?
Ẹ má ti bàrà jẹ́. Mr. John. That's not bad.
Kí ló tún ṣẹlẹ̀, doctor? No, talk to me now.
The bad news is she may not be able to conceive again.
Eh? My wife may not be able to conceive again. Ah, shit. Oh, Tọ́pẹ́, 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 why now? Why did you do this to yourself?
Mr. John, ẹ jẹ́ ká mójútó nǹkan tó ṣiṣẹ́ mójútó. Mr. John, ìyàwó yín need evacuation urgently.
Oh. Nígbà tí mo gbọ́ gbogbo wàhálà tẹ́ fà yẹn, ah, inú mi bàjẹ́ gan-an. Tóyìn, ṣo fẹ́ gbọ́? Mi ò bá fa wàhálà kankan. Tọ́pẹ́ kàn ya aláìmoore ẹ̀dá ni. Tọ́pẹ́, kí ni problem ẹ? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ́ o ti miss bí lectures bí méjì nìsín. What's the problem?
Ọpẹ́,
Kí ni ò lè yé mi? Ṣé tí Lẹ́kan bá fi ẹ́ sílẹ̀, so that's the end of the world? Ayé ti parẹ́. Ẹ́.
Kí lọ̀bọ fi ṣorí tí náà kí o ṣe? Ṣé mi nìkan ni? Àmúbọ̀ àmúbọ̀ every time. Tí n bá fẹ́ lè, á fi mí sílẹ̀. Tí n bá tún lọ báyẹn, òun náà á tún fi mí sílẹ̀. Why? Ṣé béèyàn ni wọ́n àti Bọ̀dé tẹ́ ti ń fẹ́ra yín láti jọjọ́ tí kò dẹ̀ sí problem?
Sórí, nítòótọ́ ni ọkùnrin ò dọ́gba. Bọ̀ téèyàn bá dijú kẹ́ni burúkú lọ, títí tẹ́ni rẹ́ fi máa kọjá èèyàn, èèyàn ò ní mọ̀.
Ọpẹ́ àtọpẹ́, hello guys.
Bùnmi, how far? How are you?
Láàrin 100 level sí 300 level, ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
See, gbàgbé gbogbo yẹn.
Tired.
I have something I want to tell you. See, I have a brother. Ẹ̀gbọ́n mi tímọ́tímọ́ ni wọ́n. He's cool-headed and a lè sọ ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì lè wọ̀. Wọ́n lè like it. You get?
Ẹ̀gbọ́n ẹ̀?
Eh.
Ṣé mo mọ̀ wọ́n?
Ó mọ̀ wọ́n, ó kàn lè má mọ̀ pa wọ́n ni.
Ọpẹ́, mi ò like this idea of matchmaking at all. I'm not really into that.
See, èmi kọ́ ni mo máa matchmaking. You will meet him, he will see you also, and you will just act as if I didn't tell you anything about him. Ah, ló bá di onípẹ̀kín rẹ̀ kí a kóra wa, you understand? Ah, ó máa rí nìyẹn, ẹ̀hẹ́n náà.
Ẹ ẹ ẹ ẹ ẹ irọ́ o, ìyẹn ni wípé ìwọ ló introduce Tọ́pẹ́ sí Uncle John.
Máa wò through mi làwọn méjèèjì ṣe mọ ara wọn. In fact, èmi gan ló yẹ kí n fẹ́ wọn. But because I felt he's not my kind of man, you understand? So I started following Bọ̀dé, ìyẹn bàbá Àbáyọ̀mí ọmọ mi.
Bọ̀dé yẹn náà wá ń kọ́ báyìí?
Ó mọ̀ kí wọ́n máa ń sọ pé ìgbẹ̀yìn ló máa ń yé lóko àdá. It took me a long time before I could realize Ọlọ́run nìkan ló mọkọ ìyàwó ojú ọ̀nà.
Ó ga o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yè sí èrè.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Ẹbí mi lérè o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Omíkúnlé tó gbèdé o.
Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Omi wọ̀ yanrìn kẹ́rẹ́rẹ́, ẹ̀dẹ́ ẹ̀ má fojú domi. Ẹni tí wọ́n ròpin yẹn ó lè já látìlẹ́yìn rẹ lọ́la.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Fúnmiláyọ̀ Omíkúnlé, iṣẹ́ ńlá lẹ́yìn o. Ìjẹ̀bi ta ni? Sinimá ńlá ni èyí tún kọ́ ni lọ́gbọ́n o. Aráyé ẹgbà yíyẹ wò ká fi ṣòdiwọ̀n ayé wa. Fẹ̀mú kọ́mádà kọrin kọrin.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni? Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Ẹ̀bí mi o.
Obìnrin tó lóyún sínú ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Ẹni tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀.
Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ sí èrè.
Kò tiẹ̀ rántí pé òun lè bí mọ́ o.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni?
Ṣẹ̀rí
Ẹni gbóúnjẹ alárẹ̀ fájá jẹ ẹjọ́ yẹ sí èrè.
Ẹjọ́.
Obìnrin tó lóyún sínú tó fìdí ẹ̀tọ́ rẹ̀ ìjẹ̀bi ta ni.